Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Tẹ́tí wá sọ pé ẹ patronize ẹ̀, ó di mélòó? Ẹ dẹ̀ wá sọ́tọ̀, ẹ tún sọ débi business tó ń ṣe pé ó rí oògùn mọ́bi tó ti ń ilẹ̀ tó ń tà. Ṣé ara eré náà nìyẹn? Ara pé ẹ̀ ń ba ṣeré, ara pé kó dákẹ́ nìyẹn. Gba tó dẹ̀ ti wo pé ókè ó dà pọ̀ people yóò bá mu ní ṣeré-ṣeré ló fi change sí. Ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ everybody ló máa ń wò, tó máa jó, tó máa ṣe everything inú.
Ṣe
Ẹ ká sùn.
Ṣe rí sìn, ibo láti lè rí full video bàbá dáadáa yìí? Ibo láti lè rí full video? Báwo lẹ ṣe máa cut irú nǹkan báyìí? Ẹni tó cut, kí ni mo lè gba ẹ̀ ń blocking gan? Kí lẹ cut ẹ̀ fún? What is that? Okay. Okay. Kí lẹ cut ẹ̀ fún? Kí lẹ cut ẹ̀ fún? Kí lẹ cut ẹ̀ fún? Kí ló mú yín cut ẹ̀? Ṣe gbọ́n nǹkan tí bàbá yẹn sọ? Ẹ jọ̀ọ́, ibo ni mo lè ti rí full video bàbá yìí? Ṣé mo lè rí lọ́dọ̀ àǹtí Àmọ̀rí gangan gan? Ṣé mo lè rí full video daddy gangan lọ́dọ̀ àǹtí Àmọ̀rí? Ok, olówà lọ́dọ̀ olówà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Àmọ̀rí.
Wọlé.
Àmọ̀rí. Ṣé fún wọn wà ń bẹ? Ok, let me see bí èèyàn kan ti send ẹ̀ sí. Let me see. Báwo ni màá dọ́dọ̀ Ọlọ́run ṣe? Ah, mo dẹ̀ra mọ̀ rí sí, ó dẹ̀ sá lọ. Oh God, dẹ̀ra mọ̀ rí sí dẹ̀ sá lọ. Ń dà mí rí, mi rí ọ̀tọ̀ tún lélẹ̀. Báwo la ṣe lè rí mi ń dá mọ́?
Ẹni tó bá ti wá fún ẹ wá. Tó bá sí pé gbogbo wọn jọ. Kí la expect?
Mi ò rí fídíò yẹn, mi ò rí. Ṣebí nígbà tí Àdótòṣì tó attack business mi, ó attack business mi thinking wípé tóun bá instigate gbogbo Nàìjíríà against mi, tóun bá instigate gbogbo Yorùbá against mi, pé bóyá ọ̀tá mi ò ní ta. That was the reason, that was the first target. Ọmọ mi ni Àdótòṣì kọ́kọ́ target. Mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ mi ló kọ́kọ́ target. Ó dẹ̀ target iṣẹ́ mi, ó dẹ̀ lépa ẹ̀mí mi gan-an, ó lépa ẹ̀mí mi títí kò rí mú. Ó wá bẹ̀rẹ̀ sí ní ti àwọn èèyàn against mi. Ó wá bẹ̀rẹ̀ case station àti case court pẹ̀lú àwọn Fọlá. Gbogbo station àti court tí Fọlá ń lọ yẹn kò ṣẹ̀yìn Àdótòṣì, thinking pé tí n bá ní kóòtù lọ́la, station lọ́túnla, thinking pé màá fi Mr. Lawal lẹ̀, of which òun náà ti dó Mr. Lawal rí. Tó bá jẹ́ni tó máa ń ná agbo àwọn onífújì, o ò lè má gborí bẹ́ẹ̀dì irú àwọn Mr. Lawal yẹn kọjá àtàwọn ọ̀rẹ́ wọn, kò possible. Now wọ́n mọ̀ pé Mr. Lawal ló ra mọ́tò fún mi ní Kòròdú nígbà yẹn. Ogun ọ̀rọ̀ mọ́tò tó ṣẹlẹ̀ ńgbà yẹn kò ṣẹ̀yìn Àdótòṣì.
Nǹkan tó ṣe pick on Mr. Lawal nísìnyí ni wípé nígbà tí wọ́n jí mọ́tò mi nígbà yẹn, ó dàbí ọ̀rọ̀ ti Tom Jones ni o. Ọ̀rọ̀ mọ́tò tán lọ́ta mi jí kò ṣẹ̀yìn Àdótòṣì. Nígbà tó kú kékeré kí n ṣubú tán ni Mr. Lawal ló pick me up. Ó mọ̀ wípé Mr. Lawal ló ra mọ́tò fún mi, ló dẹ̀ gbalé fún mi sí Kòròdú. Ó mọ̀. Láti ìgbà yẹn ló ti ń lépa mi kiri. Mo kó lọ Kòròdú, ó kó lọ Kòròdú, mo kó wá sọ́gbà, ó kó lọ sọ́gbà. Gbogbo ibi tí n bá ń kó lọ, máa ń kó tẹ̀lé mi. Ó máa ń trail mi, ó máa ń trail mi. But kò sí social media, kò dẹ̀ sọ̀rẹ́ téèyàn fẹ́ sọ fún. Tí n bá débì kan, tó bá débẹ̀, máa sá fún. Tí n bá lọ́rẹ̀ẹ́ kan, tó bá ti dọ̀rẹ́ wọn, máa sá fún wọn. Tí n bá ṣe nǹkan kan, tó bá ti ṣe, máa sá fún wọn. Mo ya fíìmù kan, part one and two, mẹ́rin, fíìmù mẹ́jọ. Wọ́n nítorí pé èèyàn kan tí mo lò sí, meanwhile òun ló dàárín ẹni yẹn náà àtìyàwó ẹ̀rù. Wọn ò gba fíìmù yẹn lọ́wọ́ mi di ọ̀la. Fíìmù mẹ́jọ yàtọ̀ sí ìtàn ọmọ ìyá náà gbé lọ o. Ẹ máa ti rí promo fíìmù yẹn rí. Fíìmù yẹn náà pè ní tí mo ti ṣe táyé coin. Àwọn tó bá ń súnmọ́ mi dáadáa, mo ṣe táyé coin dé báyìí. Mẹ́jọ ni mo yà, part one and two, mẹ́rin di ọ̀la. Fíìmù yẹn wà lábẹ́ bẹ́ẹ̀dì mi tí mo dẹ̀ ná millions of naira. Tí n bá ti struggle, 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 tí n bá ti kójọ, àtúká. Tí n bá ti struggle, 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 tí n bá ti kójọ, àtúká. Tó bá rí mi bí, á lọ bẹ̀. Tó bá rí mi bí, á lọ bẹ̀. Tí n bá yàn rẹ́ bí, á lọ bẹ̀. Bí n bá ní àfẹ́sọ́nà bí, á lọ bẹ̀. Tí n bá lọ́rẹ̀ẹ́ bẹ̀ yẹn, á lọ bẹ̀. Kó tó mìtì mi rárá ló ti ń lépa ẹ̀mí mi. Kó tó mìtì mi rárá, ọjọ́ tó máa mìtì mi kò lè help ẹ̀. Ó ṣe orí burúkú ẹ̀, ó ṣe orí burúkú ẹ̀. Tí n bá ṣí ṣọ́ọ̀bù síbì kan, á ní pàrágà ni. Ẹ lọ sórí Google kẹ́ lọ béèrè. Tí n bá ṣí ṣọ́ọ̀bù síbì kan, á ní pàrágà ni. Kò sí bí effort mi ṣe lè le tó, she always come around to ridicule my enemy's effort. Ojú ló pẹ́ sí. Tá bá lè ṣe sùúrù, tá bá lè ṣe sùúrù. Ṣe rí èpè tí mo máa ń gbé wọn ṣẹ́, formality lásán ni. Àdótòṣì ó ti wà ń bí lórí burúkú ọmọ. Tó bá jẹ́ pé dẹ̀lúùlù ni èyí tó ń ṣe lójú gbogbo ọmọ aráyé yìí náà, ṣé dẹ̀lúùlù ni allegation tá a bá fi kùn ẹ́? Tó bá jẹ́ pé dẹ̀lúùlù ni èyí tó ń ṣe lójú ọmọ aráyé yìí, ṣé dẹ̀lúùlù ni? Ṣé dẹ̀lúùlù ni? Àwọn tó gbé, àwọn tó láwọn ò rí fíìmù mi mọ́, ṣé wọn ò padà ní connection pẹ̀lú ẹ̀? Tó bá jẹ́ pé dẹ̀lúùlù ni èyí tó ń ṣe, àwọn ètò òṣìṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí gbogbo àgbáyé rí, sórí àwọn ẹ̀sìn tó ń ṣe lọ́wọ́ yìí, àsìkò ọ̀rọ̀ tí ń tó ni. Gbà tí mo ṣí ṣọ́ọ̀bù sábúlé Ẹ̀gbá, ẹ lọ sórí Google pé Lizzy Anjorin, Lizzy Anjorin shop àtàbúlé Ẹ̀gbá. You will read a lot, you will understand my point. Bóyá rọ ni mo pa o àbí òótọ́ ni. Ẹ mọ̀ pé mi ò ní sọ̀rọ̀ láì má sí receipt. Tí n bá gba PA lẹ́nìí, ilé ẹ̀ náà máa end sí. Tí n bá gba sales girl lẹ́nìí, ilé ẹ̀ náà máa end sí. Tí n bá gba sales boy lẹ́nìí, ilé ẹ̀ náà máa end sí. Ó láwọn ọmọ kan tí mo kó jọ lórí Instagram gbà kan tí máa ń fún lówó. Èmi kẹ̀, èmi ò ń pẹ́ lórí pé èmi ò ń ṣe oníwàhálà ẹ̀dá.
Ṣe rí nǹkan tí mò ń bá pò lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni wọ́n ń pè ní bá a bá lé ewúrẹ́ títí tó bá kan ògiri. Kí ni Yorùbá máa ń pè? Kí ni Yorùbá máa ń sọ? Yorùbá ní ta bá lé ewúrẹ́ títí títí tó bá ti kan ògiri, kí ni Yorùbá máa ń pè? Ó máa kọjú sí ẹ, ó máa kọjú sí ẹ, because ó ti wà fond of pé mo máa ń sá fóun. Òun ló ṣe ló ń sọ lọ́dọ̀ Esabod, Esabod fi sọ pé o máa fèkólẹ̀ ìwọ́kẹ̀, ó máa sá lọ. Kò wá jẹ́ nǹkan kan o, kò ní nǹkan kan, kò jẹ́ nǹkan kan, kò mọ anybody. Ó kò já eléṣù. Ṣo mọ̀ pé tí eléṣù ẹ̀dá tó bá ń bẹ́ ta, ò bá kò sí connection tó lè ní, wàá sá. Wàá sá. À ń sọ̀rọ̀ pé èèyàn ń ṣèkà, olórí burúkú eléyìí sọ pé I hope this fight will stop. À ń sọ̀rọ̀ pé èèyàn ń ṣe ìkà, ó sọ pé are we talking about, is this, does what I'm saying looks like fight to you? What you are seeing on cyberspace lórí TikTok, Facebook, Instagram against Lizzy Anjorin, does it look like fight? Ṣé mo bá Fọlá jà? Fọlá tó lè máa bẹ Gistlover pé kó má bully Lizzy, ìwọ tó jóbìnrin kó tó lè bẹ obìnrin ẹgbẹ́ ẹ pé kó má bully obìnrin ẹgbẹ́ ẹ, ó mọ̀ pálánù ẹlẹ́nìyàn ni. Ṣe rí Nigerians tí wọ́n yé wọn, ìtorí èrè jẹ́ pé tó bá rú mi lójú, màá gbàlú mi lọ, màá print fọ́tò gbogbo wọn, màá kó lọ. Ọjọ́ kan wọ́n sọ fún mi pé eléyìí ni àgbákò ẹ̀ ló máa gbẹ̀yìn. Mo wá béèrè pé kí ni ìtumọ̀ ẹ̀? Wọ́n nítorí pé ó sì ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n gọ̀, tí wọ́n máa bára fi, tọ́ máa bá fi ara wọn àti ara àwọn ọmọ wọn bá gba àgbákò. Ìmọ̀ bóyá Yorùbá ẹ̀ yé yín. Wọ́n ní ẹni tó ń ṣiṣẹ́ bíi wọ́n lòun ló máa ṣubú last. Wọ́n ní gbogbo nǹkan tó ń sà sí, gbogbo nǹkan tó ń ṣe sí i, wọ́n lòun ló máa ṣubú last. Ibẹ̀ ni mo ti gbọ́ pé a rí àwọn kan tó dàbí titi ẹ̀ tí wọ́n ti ṣèkà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tí wọ́n ti ṣépè fún. Wọ́n ní àwọn yẹn ló kọ́kọ́ máa fi ara gbá àwọn aburú yẹn fún wọ́n, máa fara gba aburú yẹn fún tọmọtọmọ wọn. Ibẹ̀ náà ti sọ fún mi lọ́dún yẹn. Wọ́n láwọn kan ṣì máa ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ ẹ̀, wọ́n láwọn kan máa kú tó pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n nítorí pé bó ṣe wà yẹn, wọ́n lẹ́ni tó gbọ́n ni. Wọ́n ló máa ń recruit. Wọ́n tó bá kú díẹ̀ kó ṣubú, á lọ recruit àwọn tó máa gbà ṣubú yẹn fún wọ́n. Tó bá kú díẹ̀ kó lọ ẹ̀wọ̀n, ó máa lọ háyà àwọn tó máa lọ ẹ̀wọ̀n yẹn fún. I swear, tí n bá parọ́, tó bá ní babaláwo kó lọ béèrè. Ẹ rántí ìgbà tán treat case Mohbad? Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ lẹni tó ní kẹ́ cancel Naira Marley? Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ làwọn tó lọ ṣe ẹ̀wọ̀n? Ṣé ẹ mọ̀? Wọ́n ló ní ète, wọ́n ló mọ̀ aláburú lòun, ó mọ̀ pé ìkà lòun. Wọ́n ní tó bá kù díẹ̀ kíkiní yẹn hì tiẹ̀, wọ́n ló máa lọ háyà àwọn èèyàn tí wọ́n ti ṣépè fún bì kan, wọ́n ló máa bá wọn faragbà. Ẹ wo case Ìdúmàtà. Ṣé Gistlover kọ́ ló post Ìdúmàtà? Ìbò ló jóná? Tó bá yé yín, ẹ sọ pé ó ti yé mi. Ẹ kọ type, ẹ sọ pé ó ti yé mi. Ẹ sọ pé ó ti yé mi. Tó bá ti yé, ẹ sọ pé ó ti yé mi. Case Tom Jones, case Tom Jones, ta ló dá case Tom Jones sílẹ̀?
Ṣé kì í ṣe àdótòṣì Amẹ̀bọ Gistlover ló dá sílẹ̀? Ibo ló padà jóná? Ọmọ tó dá case Tom Jones sílẹ̀, ọmọ tó máa ń bú wa kiri yẹn, ìyàwó bọ̀bọ̀ tarajà lọ́wọ́ ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ sọmọ yẹn ní week tí wọ́n ṣe ganu sí? Ṣe mọ̀ pé week tọmọ yẹn kú náà ṣe ganu sí? Ẹ já jọ ọmọdé yìí. Ṣe mọ̀ pé week yẹn, ṣe mọ̀ pé week yẹn lọmọ yẹn kú? Week tán ṣe ganu sí, week yẹn lọmọ yẹn kú. Ó gbọ́dọ̀ fi èèyàn bọrí. Ẹni yóò ti jà. Ọmọ tó kígbe olè lémi lórí, ọmọ ẹ ti ń bully wa. Ṣó ti eyín wọ́n jọ ṣiṣẹ́ yẹn ni. Ìyàwó ẹ, ọkọ ẹ ni mo rajà lọ́wọ́ ẹ̀. Week tán ṣe ganu sí, 3 days or 4 days tó ganu sí, kí ló ṣẹlẹ̀ sọmọ yẹn? Ọmọ yẹn kú. Kò dẹ́ ń ṣọmọ yẹn nìkan ló kú. Àwọn tó bá Gistlover carry out nǹkan tó ṣẹlẹ̀ nínú Tom Jones yẹn, àwọn dàlẹ́ ni. Ṣé ní gbogbo àwọn ọmọ TikTok yẹn, ó kàn fi yẹn, ó kàn fẹ́mi wọn ṣe tutù ni. Ó kàn fi ẹ̀mí wọn. Ṣé ní gbogbo àwọn tó ẹ béèrè, tí n bá parọ́, most ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó láwọn gbèjẹ. Fúnra rẹ̀ ló máa ń pe ọ̀pọ̀lọpọ̀, ó máa lọ ń contact wọn ni. Ikú ti ready, máa bọ̀ wá forí gbé. Àrùn ti ready, máa bọ̀ wá forí gbé. Ẹ̀wọ̀n ti ready, máa bọ̀ wá forí gbé. That is what she does for a living. Wọ́n ní tó bá yá, àwọn tó ti ti pàṣẹ ẹ̀kú, wọ́n máa máa yọ sí i, ó máa ya wèrè. Wọ́n ló máa máa rí nǹkan, ó máa máa ṣe gángangan, because àwọn tó ti ti pàṣẹ ẹ̀kú yẹn, wọ́n láwọn ẹni yẹn ló máa padà hàn tiẹ̀. Wọ́n ló dẹ̀ máa ya wèrè tí gbogbo àgbáyé máa mọ̀ pé ó ya wèrè. Wọ́n ní but gbogbo nǹkan tó ń ló mọ̀, ó mọ̀ pé ká lòun, ó mọ̀ pa burú lòun máa ń ṣe. Òun ló fi jẹ́ pé kò kí ń dúró, kò kí ń ṣe ẹ̀dá tó jẹ́ wípé, ẹ jẹ́ kí n fún yín instance, tó bá mọ ọ̀rẹ́ kan mọ́ yín, tó bá ti dáràn, tó fẹ́ dáràn sẹ́yìn lọ́rùn, á lọ fi ọ̀rẹ́ yín ṣe ọ̀rẹ́, kẹ́ni ẹ lè gbà kú ẹ̀kú, kó lè dáràn sẹ́yìn lọ́rùn. Ó máa ń fi òkò kan pẹyẹ méjì. Àbò lórí burúkú lélẹ̀. Ó ní, "Lizzy Anjorin, we are grateful to God for your conversion. So you have been taking people picture to your." Ó ní kúre. Àbò lórí burúkú lélẹ̀. Ó dá pé lè ṣe ìjọ ìwà àdótòṣì, ó máa sìnkú ọmọ ni. Àbó òrí bí wọ́n ṣe gbé fọ́tò àwọn ọmọ mi tó fi ṣàdúrà sí, lèmi máa wá kó fọ́tò títí ẹ, máa wá kó lọ ṣọ́ọ̀ṣì. Ìwà tí wọ́n ń wù, ṣé wà tán máa fi kó fọ́tò ẹ lọ sí ṣọ́ọ̀ṣì àbí mọ́sìkì ni? Ìwà tó ń wù, ìwà tán máa fi kó fọ́tò àwọn ọmọ ẹ àti wọ́n lọlé babaláwo ni. Lọ bèrè, tó bá délé àwọn babaláwo nílẹ̀ Yorùbá, ṣàṣà ní fọ́tò blogger tó ní bámbẹ̀ nínú àwọn blackmailers yẹn. Mo yọ sọ fún ẹni o, má lè ní mo sọ, má lè mo sọ fún ẹ o, mo yọ sọ ni o. Èèyàn ní mú fọ́tò yín kiri, báwo nìyẹn ṣe fẹ́ ṣẹ́gun yín? Ẹ̀yin náà mú fọ́tò mi kiri, ẹ mú fọ́tò ọmọ mi kiri. Àìmọye bí àwọn ìmọ̀ ibi tẹ́ ẹ mú fọ́tò mi àti tọmọ mi dé gan, tó ń pè mí, tó máa ya fọ́tò yín, tó máa send ẹ̀ sí mi, tí màá ní kọ́ dẹ̀ dílé yín lórí. Wọ́n máa ń pè mí dáadáa láti Ṣàngó, àgàgà area Ṣàngó Ọ̀tà. Àbólórí burúkú lélẹ̀, Lizzy Anjorin convention. Ó rí mímí tí máa ń kó fọ́tò yín, Omi ò fi bo máa tó kó fọ́tò yín lọ ilé ológun sìn. Ògún ni o, Ògún lákàyé, kò ń ṣe ilé ológun, ilé ológun. Sórí mò ń mú fọ́tò yín lọ ilé ológun yẹn, èèyàn lè kó débẹ̀ kó má ṣe nǹkan kan. Fúnra mi ni máa fọwọ́ ara mi kó fọ́tò yín síwájú gbogbo òòṣà ilẹ̀ Yorùbá, sódà tẹ́ bá ti ń rìn lórí ilẹ̀, ẹ máa tó kòrókòdò kòrókòdò. Ṣé mo kọ́kọ́ wá fún ẹ? Abẹ́ máa gbó lórí burúkú ni. Lizzy Anjorin, you are making confession. Ìrọ̀ǹbá máa mú fọ́tò wo àtàwọn ọmọ ẹ kí n máa ṣàdúrà sí ni. They are too daft for my liking. They are extremely unintelligent and daft for my liking. Abẹ́ máa gbọ́, èèyàn jókòó ń ṣe business yẹ. Ṣé bí wọ́n ló kọ́kọ́ wá bá mi? So lẹ́yìn tó wá bá mi tán, àbí bá wá wo fọ́tò ẹ, ó rí olórí burúkú tó ń dá sọ̀rọ̀ Fọlá yìí. Ọkùn ẹ balẹ̀ ni, ọkùn ẹ balẹ̀ ni. Tán bá bí pọ̀ rí ìyáláyé ẹ̀dá tó bá gbọ́ ọ̀rọ̀ Lizzy, kó tún process page ẹ̀. Mo fún ní few days. Ah, ẹ Ṣàngó Ọ̀tà, ah ah, Ṣàngó Ọ̀tà is our home. Mọ̀mísí Lizzy, olórí burúkú làwọn pípì. Ọlọ́run má jẹ́ kí n lọ ṣẹ̀yàn. Èèyàn jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, èèyàn jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, kò wá bá mi. Mo dẹ̀ bọ́ sórí social media, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní attack àwọn ọmọ ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní attack ọmọ ẹ̀. Ẹni ẹ̀ náà wá kó fọ́tò àwọn ọmọ, ó wá kó lọlé olóògùn, ó wá ló kàn ó ní jẹ́ èèyàn. Ìwọ tó kọ nǹkan yẹn, wàá mọ sàrí ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká máa gbádùn kínní lọ. Ọ̀rọ̀ tí mo sọ lọ jàre. Wọ́n ló mọ nǹkan tó ń ṣe, wọ́n ló mọ̀ pé níbi lòun, ó mọ̀ pé níbi lòun, ṣùgbọ́n bó ṣe wà yẹn, kò ní dákú. Wọ́n ní kò ní dá ikú ẹ̀ kú. Wọ́n ló máa ti kọ́kọ́ fi àwọn kan á ti fi rọ́pò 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 rọ́pò. Á ti ṣe kí ni? Á ti fi rọ́pò rọ́pò rọ́pò. Wọ́n ní tó bá wá yá, àwọn ènìyàn ló máa yọ sí gbogbo àwọn tó ti pasẹ̀ kú, àwọn tó ti pasẹ̀ lọ ẹ̀wọ̀n, àwọn tó ti pasẹ̀ ṣe so many things. Ṣe rántí pé ìgbà tí Mohbad kú, tí mo wá ń sọ wípé kán lọ ró òkú Mohbad, gbà tán wú, tí mo ní pé kí lẹ wú òkú ọmọlọ́mọ fún, ó yá kán lọ ro, ó wá lọ àrẹ́jì àgẹ̀mọ, ó wá ṣe ìmọ̀ọ̀lẹ̀ ìmọ̀ọ̀lẹ̀. Ṣe rántí? Mo wá ní olórí burúkú ní ẹ, Gistlover. Jẹ́ kí bàbá Mohbad àbí ìyá ẹ̀ jẹ́ kán lọ síwájú àgẹ̀mọ, kán pe full name ẹ̀, jẹ́ kán gégùn fẹ́ni tó bá pa Mohbad, kan post ẹ̀. Ǹjẹ́ rí nǹkan kan mọ́? Gistlover sá lọ ni. Mọ̀mísí Lizzy, olórí burúkú la. Ẹ mọ̀ pé gbà táwọn dé chọ́ọ̀chì, ṣe náà sọ fọ́lọ́run pé God bless my enemy. Olórí burúkú wọn. Gbà tán dé mosque, wọ́n sọ fọ́lọ́run pé Olúwa ṣàánú àwọn ọ̀tá àwọn o, kọ́lọ́mbà ṣáwọn sọ bẹ́ẹ̀. Ó máa ń fi ẹ̀mí dí ẹ̀mí nígbà tó mọ̀ wípé ọmọ tó ṣe aburú ní Ìdúmọ̀tà yẹn, ọmọ tó ṣe aburú ní Ìdúmọ̀tà yẹn, kẹ́ lè bá mọ̀ wípé àdótòṣì ó fi ọmọ ọmọ yẹn rúbọ ni. Bọ̀bọ́ kan tó wá kú tó ń ṣe live chat, bọ̀bọ́ kan tó ń ṣe live chat tó kú, wọ́n wá gbé bọ̀bọ́ yẹn lọ YouTube pé bọ̀bọ́ yẹn bú wa láàárọ̀, ó kú lálẹ́. Ṣé bọ̀bọ́ yẹn bú wa rí? Ṣé bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ sí wa rí? Then bọ̀bọ́ yẹn ti ní underlying medical history tẹ́lẹ̀. Ṣé bọ̀bọ́ yẹn bú wa rí? Ṣe rí ibi tó ti sọ wípé, ṣe rí ọmọ tó kú ní Ìdúmọ̀tà yẹn, ó mọ̀ pé tóun bá sọ̀rọ̀ nípa yẹn, Adótòṣì mọ ohun tó ń ṣe. Lórí burúkú Gistlover mọ nǹkan tó ń ṣe. Ìwọ abirùn olórí burúkú, àṣírí àwọn oní HIV, ǹjẹ́ o mọ̀ pọ́wọ́ tèmi náà máa tẹ fọ́tò àtàwọn ọmọ ẹ̀? Ìwọ náà máa bẹ̀rẹ̀ sí ní pé Nàìjíríà ń sìn, wọ́n á ní kó mẹ́ran wá, wọ́n á ní kó print fọ́tò mi àtàwọn ọmọ mi, wàá mọ bó ṣe rí lára. Má worry, ó ti gbàgbé pé wọ́n bá gbé fọ́tò ẹ lọ sídìí òòṣà, Òòṣà yẹn tó bá dìde, á wá lóru, á wá bẹ níbi tó ń sùn sí. Òòṣà yẹn á jí, á jí shadow ẹ, torí shadow ẹ ò lè manipulate, torí shadow ẹ ò lè parọ́. Shadow ẹ, òun ló ṣe rí pé ó máa ń tẹ̀lé ẹ kiri. Wàá rí pé ilẹ̀ ní shadow ń gbé, kò ń gbé òfurufú, torí òjìji àti ilẹ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Téèyàn bá ságùn sí ẹ, tó bá jẹ̀bi ẹni yẹn, tó bá béèrè lọ́wọ́ òjìji ẹ, toró lórí burúkú nìwọ, ẹlẹ́nu bí ẹnu ràkúnmí, ìwọ àṣírí àwọn ní HIV wà táwọn olórí burúkú tẹjọ́ ń ṣe orí burúkú yín kiri. Òòṣà yẹn wá béèrè pé wọ́n gbẹ́jọ́ lágbájá, wọ́n wá fẹjọ́ ẹ̀sùn. Òjìji ẹ̀ ló máa sọ pé eléyìí bó ṣe rí rè, bó ṣe rí rè, á wá gbé padà. Tán bá ní lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ tẹ́bí nǹkan tó òjìji ni, kò sọ́jọ́ àjíǹde kankan. Òjìji, your shadow will stand before you and speak without manipulations. Tá bá rí ibi tí òfin ti dùn ilẹ̀, òfin, tá bá rí òfin gidi, òfin fẹ́ súnmọ́ shadow. Ẹ̀rí pẹ́ lómi alanulana pọ̀nupọ̀nupọ̀ lórí online, ìwọ́dé kóòtù kò lọ manipulate, ẹ̀rí wà tó máa gbé fún ẹ. A ti sọ fún yín, ẹ má ta sí èyí, kí n ṣe Lizzy nìkan ṣoṣo, ẹ lọ wáṣẹ́ ṣe. Àdótòṣì tó introduce monetization sí yín, ó kàn fi ń ṣe ẹran ìrúbọ ni. Ó fi ń ṣe kí ni? Ó fi ń ṣe ẹran ìrúbọ. Tó bá jẹ́ pé monetization sọ̀yàn dolówó, Ẹsábọ́ọ̀dù ti wíre gbé wíre gbé, ẹnu ti wọ́. Ẹ jẹ́ ká play èyí tó ní ṣáájí dáadáa. We have a lot of shows láti ṣe lénìí, a lot of shows, sorry, we have a lot of shows. Mo rántí ìgbà táwọn kan bẹ̀rẹ̀ pẹ̀lú mi, àwọn ti fracas, àwọn ti Facebook tó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, tí mo gbé kinní yẹn wá. Èmi ò dẹ́ ń fìbò, èmi máa ń gbé wá láìfù ni, èmi máa ń gbé wá láìfù ni, èmi ò ń fìbò. Ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn náà kọ́kọ́ kọ́ mi. Wọ́n láwọn ra àwọn fẹ́ lọ ra èròjà, wọ́n dẹ̀ lọ ra èròjà yẹn tó tọ́, wọ́n dẹ̀ ọ̀dà pósí tó máa fi sin gbogbo ọmọ tó tara Fọlá Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ jáde. Wọ́n lọ ra gbogbo èròjà yẹn. Wọ́n lọ rà á, àwọn náà kọ́ mi láìfù làwọn náà ti ń ṣe tiwọn. Richman Golden àbí Sọjí àti Dọ̀kásì ṣán.